ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. كتب عليكم إذا حضر أحدكم الموت إن ترك خيرا الوصية للوالدين والأقربين بالمعروف حقا على المتقين. فمن بدله بعدما سمعه فإنما إثمه على الذين يبدلونه، إن الله سميع عليم. فمن خاف من موص جنفا أو إثما، فمن خاف من موص جنفا أو إثما فأصلح بينهم فلا إثم عليه، إن الله غفور رحيم. A kí Ọlọ́run, a ṣe ọpẹ́ fún Ọlọ́run, a mọ̀ọ́re fún Ọlọ́run ọba lórí ìkẹ́ rẹ̀, lórí orí rẹ̀, lórí àánú rẹ̀. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀dá tó pé láàrin gbogbo ẹ̀dá, ẹ̀dá tó lọ́lá tẹ́nìkan ò lè ní, ẹ̀dá tí Ọlọ́run ọba yọ́nú sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún fáwọn aráalé rẹ̀, fáwọn jàmá, fáwọn sàábé rẹ̀, fún gbogbo ẹni tí ó máa lo súnà Ànábì wa Muhammad tálíkì ọmọ yóò fi dé. A kí gbogbo àwa tí Ọlọ́run bá fún láǹfààní wípé kí a máa wo Sunna TV, kí a máa gbọ́ Sunna TV. Èyí nílé ẹ̀kọ́ ńlá tá a ti máa kọ́rọ̀ Ọlọ́run, tá a ti máa kọ́ mímọ̀ Ọlọ́run ọba kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣàlékún ìkẹ́, kó ṣàlékún àánú fún gbogbo wa pátá. A kí gbogbo àwa tí Ọlọ́run ọba yàn pé ká máa darí Sunna TV látòrí PDG wa Abdulrazak Àríkọ́ṣe, kí Ọlọ́run ọba kó bá wa kún lọ́wọ́. Gbígbàdúrà tí Ọlọ́run ọba ti ṣe fún, kọ́lọ́run ọba kó máa ṣàlékún rẹ̀. A kí ọmọ ìyá wa Musa Saka Àríkọ́ṣe, Lórí gbogbo ìgbìyànjú wọn, lórí gbogbo akitiyan wọn, kọ́rọ̀ Ọlọ́run ọba kó bá lè máa tẹ̀síwájú. A kí ọmọ ìyá wa Yakub Sakari Kọ́ṣe lórí gbogbo ìgbìyànjú wọn, lórí gbogbo ìnáwó wọn lérí Sunna TV. Àwa kí gbogbo alápapọ̀, àwa àtàwọn àfáà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan tó ń ṣiṣẹ́ tí ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń kàn wá nílé níbi tá ń bẹ̀. Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó sì fi gbogbo àdúrà fi ṣe wá lọ́ṣọ̀ọ́. Tẹ̀fúsírì Al-Qur'an tí a máa mú wá fún yín, òun náà la tún mú wá lónìí. Súrà kan náà tá ń bá bọ̀ náà ní Suratul Baqara, òun náà ni a máa ń tẹ̀síwájú nínú rẹ̀. Àyà tá ń ké lọ́wọ́ tá a tú tán níjọ́ òní, òun náà ní àyà 178, 178, 178. Òun náà là ń tú tí ń ṣàlàyé òfin ẹni bá pààyàn kápá tí Ọlọ́run bá gbé kalẹ̀ nínú Al-Qur'ani, táwọn ọ̀jọ̀gbọ́n òde òní tá ń takò, tá a rò wípé solution ni ó ti le jù, òfin ni ó mọ̀ ti lágbára jù, tá a mọ̀ wípé ìtakò ọ̀rọ̀ Ọlọ́run ìkórìbú bá nira níní, ìtakò ọ̀rọ̀ Ọlọ́run ànú ni. Kò sí ní tó lè jẹ́ rọrùn fọ́mọ ènìyàn bí kì í bá ṣòfin Ọlọ́run. Bá a ti ń báyà yìí bọ̀, a wà lọ kánmọ́kánmọ́ lọ́jọ́ òní kó mọ́ bá àjásí pé a tún padà wá sérí rẹ̀, nítorí pé àyà ńlá ni. Ọlọ́run bá ní ayọ̀ alladhina amanu, apẹ̀yìn onígbàgbọ́ òdodo tẹgbà fọlọ́run tẹgbà fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kutiba alaykumul qisasu fil qatla, ìgbẹ̀san lérí ẹni bá pààyàn, lérí ẹni bá pani, ẹni bá pààyàn, ìgbẹ̀san fẹ́ni tí wọ́n pa lára ẹni pani ní ìgbẹ̀san déédéé bó ti ṣe wáyé. Bó ní ìgbẹ̀san yóò ti máa wáyé? Ọlọ́wọ́n bá ní al-hurru bil-hurri, bó bá jẹ́ ọkùnrin ọmọlúàbí ló pààyàn, à ń pọ̀ ọmọkùnrin ọmọlúàbí di ni. Wala abudu bil abdi, bó bá jẹ́ pẹ́rú ni ẹni pààyàn, à ń pẹ̀rú náà fi, à ń pẹ̀rú. Ó bá jẹ́ ẹrú ni wọ́n bá pa, ẹrú lápá fi di ẹrú lẹ́ni tó sì pààyàn ni. Kì í ṣe wípé a wà mú ẹrú míì fi di rárá. Ẹrú tó pànìyàn á pa òun náà. Wal untha bil untha, obìnrin ló pààyàn ni, à ń pa obìnrin náà, ló pa obìnrin, á fọ obìnrin náà fi di. Ẹnìkan ò ju ẹnìkan lọ níwájú Ọlọ́run. Ẹni tá a fi ń jùyàn lọ náà ní ìbẹ̀rù Ọlọ́run. Bó bá ti kúrò níbẹ̀, gbogbo yìí tó kù sàwásí ni gbogbo wa jẹ́ níwájú Ọlọ́run. Ibi àti dúró nínú ìpàdé tó wà lọ ní wípé Ọlọ́run bá ní faman ufiya lahu min akhihi shay'un, gbogbo ẹni bá wá ṣàmójúkúrò kankan fún ọmọ ìyá rẹ̀, àti ṣàlàyé ni wá lọ, ẹni pààyàn Ọlọ́run tún kù ń pè lọ́mọ ìyá, nítorí wípé ìpa ènìyàn kò sọ ní di kèfèrí. Ẹ̀ṣẹ̀ kàbáyìrí ni, àmọ́ èèyàn lè tibẹ̀ di kèfèrí. Tọ̀ lọ́lọ́wọ́n bá fi níbẹ̀ bá wá ṣàmójúkúrò fún, lẹ́yìn ìṣàmójúkúrò wípé ká gbẹ̀san pípa lára rẹ̀, ká pa òun náà, ọlọ́wọ́n bá fún wa nígbàyè míì. Kí ni ìgbàyè tó ń bẹ́ẹ̀ ni wípé ká kó san díyà kẹ́ni tó pààyàn. Ọlọ́wọ́n bá ní ẹ lè ṣàmójúkúrò fún, tẹ́ bá ṣàmójúkúrò fún, ẹ gbà láyè kó lè san díyà. Díyà ni náà lówó tá a san àbí ràkúnmí tá a san fi dípa ẹni tí wọ́n pa. Òfin ni tí ń bẹ kọ́dà kí Ìsìlámù tó dé, òfin ni tí ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ìgbà tí Ìsìlámù wá dé tó sì jófin tó dáa, Ọlọ́wọ́n ọba ó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, ó fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹni bá ti pààyàn ní kọ́tìlù lẹ́kàtọ́ù, ó pa láìmọ̀, ìpele tí ó gbà nù. Ẹni bá pààyàn tó mọ̀ọ́mọ̀ fipá, à ń pa òun náà ní òfin àkọ́kọ́ tá a gbé síwájú àwọn ẹbí ẹni tí wọ́n pa. Èwo lẹ̀ ń fẹ́ ń bẹ̀? Ká ṣòfin, ká ṣèdájọ́ lérí ẹni pààyàn, ká pa á. Tí wọ́n bá wá ní ẹja ronú sí i, níbi tí wọ́n ti wá ronú sọ́tún, wọ́n ronú sósì, wọ́n rí wípé ẹni tàwọn ti kú, káwọn wá pa eléyìí kò dá ẹni tàwọn tó ti kú ni kò dá padà wá sáyé. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìmúra àti gbẹ̀san lára rẹ̀ kóun náà kó kó lérí ilẹ̀. Ẹ ti lè ṣàmójúkó rẹ̀, kẹ́ fún ní chance láti ṣàtúnṣe. Ǹjẹ́ tẹ́ bá wá ṣàmójúkó nǹkan kan fún wípé àfẹ́ pamọ́, òun ni Ọlọ́wọ́n bá pè ní ṣe ohun ìpani. Ẹ bá ṣàmójúkúrò rẹ̀ fún, ǹjẹ́ ẹ fẹ́ gba díà nínì? Ọlọ́wọ́n bá ní nípa ọ̀rọ̀ díà, ìtìbá ń bẹ ma'ruf, ní títí ń bẹ lófin tí gbogbo ayé ti mọ̀ bá a ṣe ń ṣe nípa díà, déédéé náà lẹ́yìn náà ṣe. Ẹ gbọ́dọ̀ wá sọ wípé ẹni wa tí wọ́n pa, ẹni yìí ni ẹni ọlá ni, ẹni tó mẹ́rìntì nǹkan báyìí ni ẹni rárá o. N tí bá ń bẹ lákọọ́lẹ̀ tó jófin tá a ń lò tá a fi ń san ìwọ̀fàfẹ́ ní bá pànìyàn, òun náà ni ẹ tẹ̀lé. Wa ada'un ilayhi bi ihsan, ẹ̀yin ẹbí ẹni sì pààyàn náà, nǹkan bá ní ẹ̀san, ẹ̀san gbọ̀nà tó dáa. Ẹ má wé sí àsìkò fún wọn, ẹ má fi falẹ̀, ẹ má wá sọ wípé a máa san fún yín díẹ̀díẹ̀, ẹ má wá, ẹ wá wá jọba ìkẹ́ wá gbà wọ́n wá débẹ̀, wọ́n mọ̀ wá lé yín káàkiri, ẹ má wá fi wọ́n ṣe ń tó wù yín. Tẹ́ ẹ bá dán wò, ada'un ilayhi bi ihsan, ẹ tẹ̀lé òfin Ọlọ́wọ́n ọba ni, ẹ tẹ̀lé àṣẹ tí Ọlọ́wọ́n ọba gbé kalẹ̀. Ibi àti dúró nípàdé tó wà lọ́nu lónìí, Ọlọ́wọ́n ọba ń sọ fún ọ wípé dhalika takhfifun min rabbikum wa rahma. Èyí tá a wí, ìkúrò ní ìpele kágbẹ̀san fi fẹ́ni bá pani wá sí ìpele wípé kẹsàn díà, òun ni dhalika takhfifun min rabbikum, ìgbé òfin fúyẹ́ lèyí jẹ́ fún yín látọ̀dọ̀ Ọlọ́run. Ìgbófin fúyẹ́ ló jẹ́ fún yín látọ̀dọ̀ Ọlọ́run, nítorí wípé ìṣedéédéé tó jẹ́ ádìlú, òun ni wípé ẹni bá pa ni kápá, àdáàlà nù. Ọlọ́run wọn bá gbé kalẹ̀ lérí ẹ̀ bẹ́ẹ̀. Àdáàlà, ìṣedéédéé lérí òfin, òun ní pé ẹni bá pa ni kápá. Bẹ́ẹ̀ bá làdálà lẹ̀ ń fẹ́, ẹ bá ní ìṣedéédéé là ń fẹ́, ẹni wá kú kẹ́ni tiwọn náà kó sì kú, kẹ́ ẹ fi kẹ́ ọkọ̀ kan yín kó bá lè tutù, bó jẹ́ ìhun lẹ fẹ́, Ìsìláàmù gbà yín láyè rẹ̀. Bẹ́ẹ̀ bá wá láwọn ń ṣàmójúkúrò fún, àmójúkúrò yìí ìgbéyà fúyẹ́ fẹ́ni bá fẹ́ jìyà ni. Ọlọ́wọ́n ọba ní ìgbéyà fúyẹ́ yìí rahmatun, ìkẹ́ni, nítorí wípé ẹ fún ẹni tí bí ní opportunity wípé kó tún lo ayé díẹ̀ sí, kó tún rí àǹfààní àti ṣe ìbádà, kó àǹfààní àti túbá àti léyìí tó yá sí pé bẹ́ẹ̀ bá sì gbẹ̀mí ẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ti tán nù. Ìkáàánú ló jẹ́ fún, ìṣe ìkẹ́ ló jẹ́ fún, ìṣóore fún ni. Ọlọ́wọ́n bá ní famani i'tada ba'da dhalika, tọ́ gbogbo ẹni bá wà lọ tayọ àlà lẹ́yìn ìgbà tá a ti ṣòfin tán, tó tún wá lọ hùwà jàgídíjà kankan nínú gbogbo yín ó wù ú jẹ́ mbẹ́ nínú òbí ẹni tán pààyàn ni, tó gba díà tán, tó tún wá ní àá díà tán fún mi yóò tó mí gbẹ̀san náà ni. Àá gbogbo ẹni bá dẹ́yìn wò, ẹ máa gbọ́, falahu adhabun alim, ìyà ẹlẹ́ta ẹlẹ́ro òní retí ẹ̀ níwájú Ọlọ́run lálẹ́ kìyàmá tí ó jẹ tààrà.
Bó fẹ́ bó jẹ́ sí wípé adáwò nílé ibi ihsan, ẹ̀yin tí a ní ó san díyà náà ni lẹ́tún àgbẹ̀yìn, lẹ́tún wa ń lọ ṣe jàǹbá fáwọn tó fẹ́ gba díyà lọ́dọ̀ yín, lẹ́ ń lu wọn pa kán bá lè má gba díyà, àbí lẹ́ ń jẹ́ wọ́n yà kan nítorí kán bá lè má gba díyà kan, nítorí pé wọ́n ṣe lè náà wọ́n gba díyà, àwọn fẹ́ tara yín dolówó ni. Àà falahu adhabun alim, ìyà ẹlẹ́ta ẹlẹ́ro ní ìrètí tìyín náà. Ǹjẹ́ àyà àkọ́kọ́ ta tí ń bá bọ̀ látijọ́ òun ni Ọlọ́run ọba wa ń sọ lónìí wípé walakum fil qisasi hayatun ya ulil albabi la'allakum tattaqun. Àyà ọ̀hún rè, àyà ńlá náà rè, àyà tó kú tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀ fún wa, tó sọ àǹfààní tí ń bẹ lára òfin wípé ẹni bá pa ni ká pa, táwọn aṣòfin ńlá ti ṣe. Ìkéde Ọlọ́run bá ń ké fún wa níbi Ọlọ́run bá ní walakum fil qisasi hayat, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀mí níṣẹ̀mí tó péye, níṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀, níṣẹ̀mí tí ò ní sí hélohélo ń bẹ, tẹ́ jáde lágogo wù yín, ìgànjẹ́ òru kò ní nítumọ̀ kan lọ́dọ̀ yín, ẹ kúrò nílé ẹ lọ síbi tó wù yín láago tó wù yín, ẹ rìn ẹ ràrìn yẹn nínú ìlú yín. Tẹ́ ẹ bá ń fẹ́ ṣẹ̀mí ìrọ̀rùn hayatun, bẹ́ẹ̀ bá ń fẹ́ ṣẹ̀mí ìrọ̀rùn, ìṣẹ̀mí ìgbádùn, ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀, walakum fil qisasi, ó di dandan gbọ̀n fún yín kẹ́ ẹ lo òfin yìí. Òfin pé ní bá pa ní kápá, òun ni ó tó lè jẹ́ kẹ́ rí ìṣẹ̀mí ìrọ̀rùn ṣe. Ǹjẹ́ kò tó lálàyé fún wa? Ẹ wo gbogbo ìlú lágbàáyé lónìí, ìlú wo ni ìfọ̀kànbalẹ̀ ń bẹ? Ìlú wo ni ìrọ̀rùn ń bẹ? Ìlú wo lọmọ ìlú lè rìn lásìkò bó ṣe wù, pàtàkì jùlọ láfíríkà tiwa ní? Ibo lẹ lè rìn lọ ní Nàìjíríà wa lọ́sàn-án ẹ̀ tí ìrírọ̀rùn à ń bèjèlé òru níbikíbi ní gbogbo Áfíríkà, tí ẹ jáde lágogo tó wù yín, tí ẹ rìn lọ bí tó wù yín, kò mọ̀ sí. Kí ló fà á? Àìsófin wípé ẹni bá pa ni ẹ pa ni. Bófin ni bá ń bẹ, ẹni tí yóò dìde pẹ̀lú ìfẹ́ inú rẹ̀ pé òun fẹ́ lọ pa ọmọlàkejì, tó bá rántí wípé ah, ẹ ṣe pẹ̀lẹ́ o, gbà lágbájá pa àyẹ́jọ́ wọ́n pa ni o, ah, ẹ mọ̀ jẹ́ ń ṣe o, tọ́wọ́ bá lọ tẹ̀mí wọ́n pa mí ni o. Àmọ́ ń gbọ́ tí mo wípé tọ́wọ́ bá tẹ̀ tẹ̀hún, wọ́n á gbé òun sínú túbú, wọ́n á gbé òun sínú ẹ̀wọ̀n. Ah, láàrin ijọ́ mélòó kan àwọn ọ̀gá ó yọ̀ òun. Ah, láàrin ijọ́ mélòó, ta ló lẹ̀wọ̀n tẹ́lẹ̀, ta ń kó yẹn síbẹ̀, ṣé bá àwọn ọmọọṣẹ́ wọn ni? Wọ́n á gbọ́ gidi lọ́ọ̀yà, wọ́n á gbá gbogbo ẹ̀, wọ́n sì yọ gbogbo wọn, á tú gbogbo wọn lẹ̀. Ǹjẹ́ a rí ìṣẹ̀mí kan ṣe o? Ìṣẹ̀mí tọ́lọ́wọ́n bá ṣàdéhùn rẹ̀ fún wa, ǹjẹ́ ó ṣeé ṣe? Ẹ lè rìn bó ṣe yìn wù yín, ẹ lè ràrìn yẹn nílùú kan, ṣe bó kú ni ní ọ̀kú ni lọ́hùn tí ò sẹ́ni fẹ́ bí ni. Nígbà tí kó wá ti mọ̀ wípé kò kúkú sófin kan tó fẹsẹ̀ rinlẹ̀, òkun tó òfin tó lè mú jònìjònì bẹ́ẹ̀ nìkan ò sí. Ẹni pààyàn gan tí wọ́n bá gbé wá, wọ́n bá mú wá sílé ilé adájọ́, kọ́dà yóò túmọ̀ kalẹ̀ ni, yóò túmọ̀ fọ́n ni. Nígbà ó sì mọ̀ pé n tó lè dẹ́rù bá wọn kan ò sí mẹ́, àti adájọ́ àti agbẹjọ́rò, ọwọ́ ta ni wọ́n mẹ́? Àwọn táwọn ń pàṣẹ fún gbogbo wọn ni n tó fẹ́ jẹ àwọn làwọn fẹ́ fún wọn. So kò síbẹ̀rù kan, kò sí ní tá à ń sá fún kan nínú gbogbo èyí. Ǹjẹ́ àwọn bá fi ń pè ẹ̀yin ọmọ ènìyàn tó tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣẹ̀ṣẹ̀ mí rọ̀rùn láyé yín, ẹ fẹ́ ṣẹ̀ṣẹ̀ mí tí ò ní sí dààmú, tí ò ní sí wàhálà ń bẹ̀, Nínú ilé ayé yìí tẹ́ ń bá lọ yìí, ẹ mọ̀ wípé àfi kẹ́ ẹ mú fi yìí lò. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá mú lò, ntójú yín bá rí ni ẹ fara mọ́. Ẹ̀ń tẹ́ ẹ bá rí nínú ìyà, ibi wọ́n bá ṣe láwọn bá lálà ṣe yín dé, ibi wọ́n bá pa yín dé, ẹni bá kù nú yín ni kó dúpẹ́ fọlọ́hún. Ǹjẹ́ walakum fil qisasi hayatun, nínú kẹgbẹ̀san pípa lára ẹni bá pa ni, hayatun, ibẹ̀ níṣẹ́ mi ìyàtọ̀ ti ń bẹ fún yín, ibẹ̀ níṣẹ́ mi ìfọ̀kànbalẹ̀ ti ń bẹ fún yín, ibẹ̀ lẹ́ẹ̀tì ràrìyàn láyé tí ò sí tí ó ṣẹ̀, nítorí pé gbogbo ẹni bá ń pààyàn tó bá ti mọ̀ wípé wọ́n á pa òun náà, yóò sá láti lè pààyàn. Gbogbo ẹni fẹ́ wọn kò wá ní síbẹ̀rù fún wa láti ṣẹ̀mí níbikíbi tá a bá ń bẹ. Ǹjẹ́ òun lọ́wọ́ bá sọ fún wa wípé yá ulil albab, ẹ̀yin ńlá káyì lábọ̀ yìí bá wí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n là ń bá wí, ẹ̀yin ṣòfin ṣòfin tẹ̀lé tẹ̀lé òfin, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí. Bẹ́ẹ̀ bá ronú sí ní tọ́lọ́wọ́ bá wí, ẹ rí pé bó ṣe jẹ́ gẹ́lẹ́gẹ́nu ló fi já sí wípé òun là káyì ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, òun lọ́wọ́ bá dojú ọ̀rọ̀ yìí kọ la'allakum tattaqun. Bẹ́ẹ̀ bá lè ṣe yìí, ẹ mọ̀ dẹ́ni bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ nu, gbogbo ẹni bá lòfin bọ́lá wọn bá ṣe wí, ó dẹni bẹ̀rù Ọlọ́run bá ní. Ìrẹ́ tó pààyàn tí wọ́n sì gbófin wá tó sì ní tó mo gba òfin Ọlọ́run ọba gbọ́, àmì ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Ẹbí ẹni pààyàn táwọn náà ò sì dìde wípé á lọ pa láì gbọ́n tẹ̀lé òfin, á dà lóru nítorí ẹ̀, wọ́n dúró lérí òfin Ọlọ́run ọba, wọ́n sì ṣe sùúrù ẹ̀ títí òfin wá, òfin wọ́n fi wá rófin ní múdógóńgó. Ìdè àmì ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Tattaquna, àtúrè mú sítúmọ̀ wípé tẹ́ ẹ bá lè lòfin yìí o, ẹ mú ìyà, ẹ mú jìnnà síra yín, ẹ mú pípa ní nípakúpa, ẹ mú jìnnà síra yín, ẹ dáàbò bo ara yín lára ìnira, lára ìpọ́njú táwọn ọ̀bàlẹ̀jẹ́ ò ṣe fún yín, lọ́la wípé òfin tí ń bẹ ń dúró tí ò ní jẹ́ kí anybody nínú wọn kí wọ́n lè súnmọ́ yín. Ǹjẹ́ túmọ̀ ni wípé tẹ́ ẹ bá wá lọ kọ̀, tẹ́ ẹ wá lo òfin yìí, ó mà ṣòro. Gbogbo ohun tí ń jẹ́ yà ni ó máa tẹ̀lé yín o, ẹ sì ní rí ìṣẹ̀mí ìrọ̀rùn bó tilẹ̀ wò rí. Ẹ wá wo àyà yìí bó ṣe kéré máa tó yìí, òun là ń tú látẹ̀kan walakum fil qisasi hayat. Ìmọ̀ gbẹ̀san lára ẹni bá pa ni, ibẹ̀ láyé wà fún yín o, ibẹ̀ ní ìṣẹ̀mí ìrọ̀rùn wà o. Òun là ń pè ní ijazu qisar lọ́nà àwọn afọ́ malaga. Àwọn Lárúbáwá náà ní irúfẹ́ rẹ̀ bẹ́ẹ̀, àmọ́ kò fẹsẹ̀ rinlẹ̀ tó tọ́lọ́hun. Àwọn Lárúbáwá máa sọ wípé alqatlu anfa lilqatl, alqatlu anfa lilqatl. Bẹ́ẹ̀ bá pa ẹni ó pààyàn, kò ní í jẹ́ kẹ́nìkan ó tún pààyàn mọ́, làwọn máa ń wínú èdè tiwọn lọ́hùn. Tó bàbá wa wo ọ̀rọ̀ méjèèjì síra wọn, ọ̀rọ̀ Ọlọ́run ó mọ̀ kílẹ̀, nítorí wípé Ọlọ́run ọba ò sọ pípààyàn, Ọlọ́run ọba ní qisas, ìgbẹ̀san lára ẹni bá pààyàn Ọlọ́run ọba lò. Tọ́ ń jẹ́ sí wípé kì í ṣe pé kẹ́nìbọ̀dì dìde kó lóun lọ pa ohun tí ó ṣẹlẹ̀ látara òfin ni. Ǹjẹ́ ò sì tún jẹ́ yìí wọ́n dùn nínú èdè alqatlu anfali alqatlu, ẹni bá pààyàn, pípa ẹni bá pààyàn, imú pípa ní ọ̀rọ̀ pípa ní pípa ní ti pọ̀ nú ọ̀rọ̀ ni jù, kò jẹ́ kó dùn ún gbọ́ létí. Sọ yóò jẹ́ sí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ló mọ̀ dáa jù, ló sì péye jù nínú ọ̀rọ̀, kò sọ̀rọ̀ ẹnìkan tá a lè fi wé ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ nípa báyìí, Àyà 139 òun la bá délẹ̀ ni tí Ọlọ́run bá ti sọ wípé walakum fil qisasi hayatun ya ulil albab la'allakum tattaqun. Lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, a tún máa tẹ̀síwájú nínú tafsiri wa. Kí Ọlọ́run ọba kó gbàdúrà wa o, kó gbà wá lẹ́rù o, kó sì fi wá sínú àwọn ẹni tí ó yọ́nú sí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bá a ṣe ń bá lọ, kí Ọlọ́run ọba kó gbàdúrà wa, kó sì kún ẹnì kọ̀ọ̀kan wa. Àyà tó kàn nísìnyí ni tí Ọlọ́run ọba ń sọ fún wa wípé kutiba alaykum idha hadara ahadakumul maut in taraka khayra alwasiyatu lilwalidayni wal aqrabina bil ma'ruf haqqan 'alal muttaqin. Àyà tá a fẹ́ mẹ́nubà nísìnyí, òun náà ni àyà tí ń ṣàlàyé ìsọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀ fún àwọn ọmọ olókùú nígbà òkú bá fẹ́ kú, ìgbaniláyè láti sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀. Bó o láti wá sọ àsọ́ọ́lẹ̀ ni ntọ́lọ́n fẹ́ ṣàlàyé fún wa ní inú. Èyí wá ń tẹ̀lé àyà àtàkọ́kọ́ tọ́lọ́run ti sọ pé yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo sọ́lọ́run. Ọlọ́run ọba ò tún dá yá ayyuhal ladhina amanu padà ní. Lọ́la wípé òfin tí a fẹ́ gbé kalẹ̀ ń bí kìí ṣòfin tuntun. Òfin tí Lárúbáwá ti ń lò kí Ìsìlámù tó dé ni. Bẹ́ẹ̀ nìkan ó bá kú, yóò ṣàsọ́lẹ̀, bí tìyín ó bá kú, yóò ṣàsọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àsọ́lẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Àmọ́ ìṣọwọ́ ṣàsọ́lẹ̀ wọn kò bá tọ́lọ́wọ́n bá mu. Ọlọ́run ń fẹ́ wá kọ̀rẹ́ẹ̀tì ẹ̀ fún wọn, ó sì ń fẹ́ fi wọ́n sérí ọ̀nà tó bá ẹ̀sìn Ọlọ́run bá mu. Ló fi jẹ́ sí pé ńgbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam délùú Madina, láyà yìí sọ̀kalẹ̀, lọ́lọ́wọ́n ọba fi wá ń ṣàlàyé fànàbì bó ti yẹ kí a máa sọ àsọ́lẹ̀ ńgbà wa a bá fẹ́ kú. Nítorí wípé àwọn jàhílì kí Ìsìlámù tó dé, bá a ṣe kù tá à ń ṣe lọ́dọ̀ wa ní dìsín, ní pàtàkì àwọn ọ̀mọ̀wé pẹ̀lú gbogbo ẹ̀, bó bá a ṣe kù tá à ń ṣe dìsín, bẹ́ẹ̀ làwọn jàhílì nígbà ojú dúdú ni wọ́n ti ń ṣe. Àwọn aṣọ àsọlẹ̀, àwọn apín nǹkan ní wa láàrin àwọn ọmọ, àwọn àna ọmọlágbájá tiẹ̀ rí, ọmọlágbájá tiẹ̀ ní, ẹ̀gbọ́n mi lágbájá tí ń bẹ ní báyìí, ẹ máa ń fún ní báyìí. Bí wọ́n ṣe ń ṣe ńgbà náà ni, bẹ́ẹ̀ náà la kù tá à ń ṣe nísìn, léyìí tí ò bá tọ́lọ́wọ́n ọba mu rárá, tí ò bá Ìsìlámù mu rárá, tó sì wá jẹ́ danger ló jẹ́ fún wa níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́ hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin tẹ́ ẹ tún kù tẹ́ ń ṣe bí wọ́n ṣe ń ṣe nígbà jàìlí, Ànábì ní ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ṣayé títí ẹ wá ṣe 70 years láyé, 70 ans, 70 ọdún ẹ wá lò láyé. Yóò wá jẹ́ sí wípé kò wá ní kùn kankan fún yín ju wọn bá àsìkò bíntín tẹ́ fi jẹ́ lọ́wọ́ bá ń pè ní. Gbogbo iṣẹ́ tẹ́ wá fi 70 ọdún ní ṣe, ẹ wá pàdánù gbogbo ẹ̀ níwájú Ọlọ́run nípa àsọ́ọ́lẹ̀ bú yín tẹ́ ẹ ṣe kẹ́ tó kú.
Ńgbà wo ṣùṣù tó ní ilẹ̀ mi tí ń bẹ ní kinní, ọmọ mi lágbájá tiẹ̀ ní, ilé mi tí ń bẹ ní kinní, tèmi ọmọ mi lágbájá lónìí. Ìsọ gbogbo ọ̀rọ̀ ni ó sọ ọ́dọ̀ mọ́ náwájú Ọlọ́wọ́n ọba ni. Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ wípé la wafiyata li waris. Kò sí testament kankan, testament kan tó o fẹ́ ṣe kalẹ̀ fún ẹni tí bá ń jogún, ẹni tí ó bá jogún rẹ̀ rárá. Àwọn tala wá gbaniláyè wípé ká sọ àsọọ́lẹ̀ fún nípa pé a fẹ́ kú, àwa ní owó ńlẹ̀ tówó ní wá pọ̀, tá a fẹ́ wá sọ àsọọ́lẹ̀ nú owó nì. Ọlọ́wọ́n ọba ó fẹ́ pa gbogbo ohun tí wọ́n ti ń ṣe kí Ìsìlámù tó dé rẹ́, ó fẹ́ wá fún wa lálàyé bó ṣe yẹ kí wọ́n máa ṣe lásìkò Ìsìlámù yìí. Ọlọ́wọ́n ọba ní kútìbà aleikum, gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́hùn tẹ́lẹ̀, yá ayyuhal lazina amanu kútìbà aleikumul qisasu fil qatla. Àti sọ lọ́hùn wípé ọlọ́wọ́n ọba ṣe lọ́rọ̀ yẹn gbọ́ngbọ́n wípé kágbẹ̀san ikú lára ẹni bá pààyàn. Ní ọlọ́wọ́n ọba ò dá yá ayyuhal lazina padà mọ́, ó wọnú àyà ní direct. Ó wá sọ wípé kútìbà aleikum, àmọ̀ kọ́lá kọ́lẹ̀ fún yín, àmọ̀ ṣe ní ọ̀rọ̀ yẹn fún yín. Gbólóhùn ọ̀rọ̀ yẹn nìní fún ìsàsọ́lẹ̀ fókù tó bá fẹ́ kú. Àlàyé ń bẹ ńbẹ̀. Kìí ṣe bí ọ̀rọ̀ yẹn ti ìgbẹ̀san lára ẹni bá kú, ẹni bá pa ni rárá. Ó jẹ́ ọ̀rọ̀ yẹn fáwọn kan, kìí sì ṣọ̀rọ̀ yẹn fáwọn kan. Ó jẹ́ ọ̀rọ̀ yẹn fẹ́ni tó lówó lẹ̀, tó tólẹ̀, wípé kó sàsọ́lẹ̀. Àmọ́ ẹni tí ò bá wá lówó lọ́wọ́ ńkọ́, eré kí ló fẹ́ sàsọ́lẹ̀ sí? Kò síbi tí ó ti sàsọ́lẹ̀. Ń já sí pé ọ̀rọ̀ yẹn ni ó lójú àwọn tí ń bá wí. Ọlọ́wọ́n bá ní kútìbà aleikum, àmọ̀ ṣe ló fi ọ̀rọ̀ yẹn fún ẹ̀yin múmìnì, torí pé ayọ́ alazina amọ̀nù tó ti ṣáájú òun náà kan náà ní ní. Ọlọ́wọ́n bá ní idha hadara ahadakumul maut, tí ikú bá wá kanlẹ̀kùn fẹ́nìkan nínú yín. Hadara ni wípé àwọn àpẹẹrẹ ikú ẹ̀rí, nítorí ẹni tí kú bá ti yọ sí, tí malakul mautu bá yọ sí, kó lè sọ̀rọ̀ mọ́, ó bù ṣe nù. Ìzán àyà yìí kìí ṣe pé ẹni tí kú ti kanlẹ̀kùn fún tó di pé kò lè sọ̀rọ̀ sí àyín mọ́, èyí ń kọ́. Bó fẹ́ bí ìyún ni àyà ń tọ́ka sí direct, àmọ́ ìyún kọ́ la fẹ́ lò ní ẹni tí àmì àti àpẹẹrẹ kú ti hàn sí, gẹ́gẹ́ bí ẹni tí ṣe ń ṣàárẹ̀ tá a mọ̀ pé àárẹ̀ yìí báyìí nísìnyí, òun náà rí wípé kò tún sọ́gbọ́n kan tá a lè dá sí mọ́, àfi kóun ó sì máa jẹ́, àfi kóun jẹ́ ọlọ́wọ́n ọba ní pé ah, gbogbo ẹni bá ti wá ara àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀, àpẹẹrẹ wípé ikú ti dé, ọlọ́wọ́n ọba ní in taraka khayra, tó bá wọlé tó wo khaira, kí là ń pè ní khaira? Ní khaira ti bí kìí ṣe ìbádà, iṣẹ́ rere, iṣẹ́ rárá o. Èyí tọ́lọ́wọ́n bá pè ní khaira ní náà ní owó. Owó. Àwọn àfáà wa ní khaira níbi nakira yufidu takthir, ó ní owó tó pọ̀ tó tólẹ̀. Kìí ṣe ẹni tí n tó ní gan kò tí ì tó àwọn ọmọ rẹ̀ jẹ, Kó tó wá ní òun tún yọ ńbẹ̀ lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní khaira ní ọlọ́wọ́n bá ntọ́lọ́wọ́n bá fẹ́ lò ńbẹ̀ ni wípé ẹni tó lówó tówó tólẹ̀ lọ́dọ̀ rẹ̀, tó nú gidi owó, òun là máa ń bá wí. Àmọ́ òfin rárá o, òfin yẹn ṣe ti olówó nìkan, àti olówó àti aláìní náà, gbogbo wa ní Islam gbà láyè wípé ká yọnú owó ká fi sọ àsọọ́lẹ̀. Ìdáná ọlọ́wọ́n bá ní idha hadara ahadakumul maut, tí kan nínú yín tó bá rí àpẹẹrẹ kú, tó rí wípé tọ́ ikú mọ̀ ti yọ sí òun bí tọ́rọ̀ dé yìí o, in taraka khaira, bó bọ́ wá dìbí wípé ó ní owó tiẹ̀tiẹ̀ tó fẹ́ fílẹ̀, ẹ̀rí wípé fìlí in taraka má dí ni yóò ń fún túmọ̀ wípé tó ti fílẹ̀. In taraka khairan ní tí ń dìbí wípé tó bá kú nísìn yóò fi gbogbo owó yẹn lẹ̀. Ọlọ́wọ́n bá ní alwasiyya, àpèsàkèsí wípé kó sàsọ́lẹ̀. Kutiba alaykum alwasiyya, yóò máa jẹ́ àwọn yẹn fáwọn kan, yóò sì máa jẹ́ mustahabba manduba fáwọn kan, lérí bí gbogbo ẹnì kọ̀ọ̀kan ṣe wá wà náà lòfin ó fi máa tẹ̀lé. Ọlọ́wọ́n bá ní khairan alwasiyya, tó bá fi owó lẹ̀, ìsàsọ́lẹ̀ dọ̀rọ̀ yẹn fún. Àmọ́ ìsàsọ́lẹ̀ ta ni kó sàsọ́lẹ̀ fún? Lil walidayn. Ọlọ́wọ́n bá ní kó sọ àsọ́lẹ̀ nínú owó rẹ̀ fún àwọn òbí rẹ̀ méjèèjì, wal aqrabin, àti àwọn ẹbí rẹ̀ tó súnmọ́, bil ma'ruf, lérí ń tá a ti mọ̀ wípé ìsàsọ́lẹ̀ yìí kọjá báyìí, kó sàsọ́lẹ̀ lé ní déédéé báyé ṣe ń ṣe. Tọ́ ìbéèrè, Ọlọ́run bá ń sọ níyì wípé ìsàsọ́lẹ̀ fóbi méjèèjì, ìsàsọ́lẹ̀ fáwọn ẹbí tó súnmọ́ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì ń sọ fún wa wípé la wasiyyata li warith, kò sí ìsàsọ́lẹ̀ kankan fún gbogbo ẹni tí ó bá ti jogún. Gbogbo ẹni tí bá ti máa ń bẹnu ẹni tí ó jẹ ogún ẹni tó kú, bó bá gbé àsọ́lẹ̀ kan wá, sọ fún wípé òun bẹnu àwọn tí ó jogún, so ò sínú ẹni tí àsọ́lẹ̀ tọ́ sí. Ǹjẹ́ òbí méjèèjì àtàwọn ẹbí tó súnmọ́, àwọn sì ní àwọn ní bẹnu ẹni tí ó jogún. Làwọn àfáàfin ní àyà yìí ọ̀nà méjì láti lè gbà tú. Ọ̀nà àkọ́kọ́ ni wípé gẹ́gẹ́ bó ṣe wà confirm wípé àyà yìí ti sọ̀kalẹ̀ kí ayatul mawaris sínú suratul nisa kó tó sọ̀kalẹ̀, nítorí pé àwọn àyà tó kọ́kọ́ sọ̀kalẹ̀ sáà nàbí gbàdá nàbí dé lùmọ̀dínà ní àwọn àyà yìí. Tó bọ́ wá jẹ́ bẹ́ẹ̀, ń jẹ́ sí wípé àyà yìí o, tọ́lọ́wọ́n bá ní ká sàsọ́ọ́lẹ̀ fáwọn òbí méjèèjì àti fáwọn ẹbí tó súnmọ́ ni. Àyà yìí umumu ni. Àyà àti mawaris, lirijali nasibun mimma taraka alwalidani wal aqrabun walin-nisa'i nasibun mimma taraka alwalidani wal aqrabun mimma qalla minhu aw kathura nasiban mafruda. Ń já sí wípé àwọn ọmọkùnrin wọ́n lẹ́tọ̀ọ́ nínú táwọn òbí wọn bá filẹ̀, àwọn ọmọbìnrin náà sì lẹ́tọ̀ọ́, ó kéré ó tóbi, wọ́n gbọ́dọ̀ gbẹ̀tọ́ wọn.
Nínú àwọn tí ó sì jogún ni bàbá ń bẹ, nìyá ń bẹ. Ǹjẹ́ àsọ́ọ́lẹ̀ wo láwa sọ fáwọn? Bó láwa tó àyà sí nísìn? Àwọn kan ní àyà ni mansukha ni, wípé àyà tó wá nínú Surati Nisa ó ti pa àyà yìí rẹ́, ó wá kú kíkà rẹ̀ lẹ̀, àmọ́ túmọ̀ rẹ̀ kò sínú túmọ̀ tá a gbọ́dọ̀ tún dì mú. Àmọ́ àwọn àfáà sọ fún wa wípé tòun ti pé àyà sọ kalẹ̀ fún jíjogún miras, àyà yìí sì tún kù tí túmọ̀ rẹ̀ tún dúró. Bó ni túmọ̀ rẹ̀ ṣe dúró gbà ní wípé nínú àwọn tí ó yọ àsọ tí nínú àwọn tí yóò dojú àsọọ́lẹ̀ kọ, àkọ́kọ́ alwalidan, àwọn òbí rẹ̀ méjèèjì, nígbà tó bá ṣẹlẹ̀ wípé wọ́n ti kó sínú àwọn ẹni tí wọ́n lè jogún mọ́, nítorí pé ń bẹ ní òfin wípé ẹni bá pààyàn kò lè jogún ẹni pamọ́, ẹni bá kọ̀ tí ó ṣe Ìsìlámù mọ́ kò lè jogún bàbá rẹ̀ abọ́mọ rẹ̀ tí ó ń ṣe Ìsìlámù. Ẹni bá fi Ìsìlámù lẹ̀ kò lè jogún bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ mọ́, kò sì lè jogún ẹ̀gbọ́n rẹ̀ kan. Tọ́ bẹ́ẹ̀ náà ni ẹni bá fẹ́ sílẹ̀ kò lè jogún ẹbí rẹ̀ kan mọ́ nínú Islam. Ẹni ò bá sì tí ìdánmọlúàbí tó kù ló kó ẹrú, kò lẹ́tọ̀ọ́ fún láti jogún ẹnìkan. Ń jẹ́ sí wípé àsọ́ọ́lẹ̀ fòbí tó gún ò tọ́ sí òun ni wal akrabin, àwọn ẹbí tí ogún ò tọ́ sí, àwọn nìkan la lè sọ àsọ́ọ́lẹ̀ rẹ̀ fún. Gẹ́gẹ́ bí àyà yìí ṣe wá lérí umum, àmọ́ àyà yìí ó mú khususu nìkan wá ni. Lọ́la wípé ayatul mawaris ó ti mú apá kan nínú khususu tí ń bẹ nínú àyà yìí, khususu rẹ̀ tó kù òun lèyí tí àwí fún yín nísìn. Idhan haqqan ala al-muttaqin, ọ̀rọ̀ yẹn gbọ̀ngbọ̀n ni. Kútìbà ó ti mú túmọ̀ ọ̀rọ̀ yẹn wá, haqqan ó tuntun wọn wá ní ó tún mú wá láyé mọ́sílárì ní wípé dandan gbọ̀n òótọ́ tá a gbọ́dọ̀ gbọ́n rí nítorí rẹ̀ ni. Ọlọ́wọ́n bá ní alal muttaqin, fún àwọn ẹni tí ibà ń bẹ̀rù Ọlọ́run, fún àwọn tí bá ń ṣe kí ni, tí bá ń bẹ̀rù Ọlọ́run. Kìí ṣe wípé ó jẹ́ dandan gbọ̀n fún olùbẹ̀rù Ọlọ́run ọba nìkan rárá o. Haqqan alal muttaqin, fún gbogbo ẹni bá ń rí wípé olùbẹ̀rù Ọlọ́run ọba lòun, ó di dandan kó mọ́ fi yìí lò. Ìjẹ́ ẹrú Ọlọ́run òun náà ni ó jẹ́ kí ọkàn balẹ̀ láti sàsọ́ọ́lẹ̀. Gbogbo ẹni bá sì ti ń bẹ̀rù Ọlọ́run tí ń sá fọ́lọ́run yóò mọ̀ rí wípé ìrọ̀rùn náà ni gbogbo ọ̀rọ̀ tòun yóò máa jẹ́. Nzan haqqan alal muttaqin, kìí ṣe wípé ọ̀rọ̀ yẹn fún àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba nìkan o, ọ̀rọ̀ yẹn ni fún gbogbo anybody, kódà ẹni tí ń ṣàṣìṣe, ẹni tí ń ṣe Ọlọ́run ọba náà, ọ̀rọ̀ yẹn ni fóun náà ni Ọlọ́run ọba sọ. Ọlọ́run ọba wa ń tẹ̀síwájú, ó wá ní faman baddalahu ba'da ma sami'ahu fa innama ithmuhu ala alladhina yubaddiluna inna Allaha sami'un alim. Tá Ọlọ́run ọba ní faman baddalahu, lẹ́yìn ìgbà tí òkú tó fẹ́ kú tó ti wá sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀, Tó ti wá kọ tẹ̀sítámà rẹ̀ kalẹ̀. Faman baddalahu, gbogbo ẹni bá wá lọ ṣàtúnṣe kan mẹ́, tó yí nǹkan kan padà nínú àsọọ́lẹ̀ tá a kọ. Nígbà wọ́n kọ pé owó báyìí tí n bá kú ẹgbẹ́ fún lágbájá, tá a mọ̀ dáadáa, tá a wá gbé pamọ́, tá a jẹ́ kí àwọn ẹbí olókùú kan gbọ́ sẹ́yìn o, bàdálà òun ó gbé pamọ́. Àbí bẹ́ẹ̀ kẹ̀, wọ́n kọ nǹkan tí wọ́n lọ pàbí kan rẹ́, ló wá kọ tiẹ̀ síbẹ̀, kóun náà bá lè rí jẹ nínú owó nínú oògùn tí ẹni ẹlẹ́ni ṣe kalẹ̀. Máa gbọ́ dáadáa o. Ọlọ́wọ́n bá ní faman baddalahu, gbogbo ẹni bá yí nǹkan kan padà nínú testament lẹ́yìn ìgbà tó ti gbọ́ tá a ti kéèlé létí, ọlọ́wọ́n bá ní fa innama ithmuhu ala alladhina yubaddiluna. Ẹ̀ṣẹ̀ ìyí nǹkan kan padà mẹ́, ó mà ti di tiẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ìpé ó mú nǹkan kan, ó modify kankan nínú testament tán gbélé lọ́wọ́ ni, ó mà ti di ìyàlẹ́yọ̀ ọ̀rọ̀ ẹ̀ o. Àmọ́ ọ̀rọ̀ yìí lálàyé, a ti lè yí àsọ́ọ́lẹ̀ òkú padà. Bẹ́ẹ̀ ni, nígbà tí ìgbà tá a ṣí àsọ́ọ́lẹ̀, tá a wá rí wípé ńgbà bàbá fẹ́ kú tán, ó ní lémi tí ń bẹ ńlá ní tọmọ mi lágbájá ni, lémi tí ń bẹ ní fúnyàwó mi kékeré ni, báyìí báyìí báyìí, tó yẹ pé gbogbo ohun tó sọ kalẹ̀ lásọ̀ọ́lẹ̀ kò bófin Ọlọ́wọ́n bá mu, ó di dandan ká ṣẹ́yìn àsọ́ọ́lẹ̀ rẹ̀, kò wúlò. Ní ìnífẹ̀ẹ́ sí ìṣoore fún òun ni pé ká yí àsọ́ọ́lẹ̀ rẹ̀ padà. Tẹ́ bá lọ ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ lọ fi àìjẹ́ níwájú Ọlọ́wọ́n bá ní. Àbí èèyàn sàsọ́ọ́lẹ̀, ó ní tí mo bá kú ẹgbẹ́ mi sí síbi báyìí, tó sì ní agbóhùn sí, kò bófin Ọlọ́wọ́n bá mu, a gbọ́dọ̀ tẹ̀lé òfin ni, a gbọ́dọ̀ máa wá ké pé faman baddalahu. Gbogbo ohun tí òkú bá sọ tó bá ti lòdì sí tọlọ́hun, àìmúlò àsọ́lẹ̀ ni, ó lọ lójú sánmọ̀ ni. Faman baddalahu ba'da ma sami'ahu fa innama ithmuhu ala alladhina yubaddiluna. Ǹjẹ́ tó bá jẹ́ sí wípé àsọ́ọ́lẹ̀ tó sọ ó jẹ́ àsọ́ọ́lẹ̀ tó péye tó sì bófin mu, àbẹ́nìkan bá yí padà, ó mọ̀ fi rí ẹ̀ kwẹ́ṣẹ̀ ni o. Inna Allaha sami'un alim. Ọlọ́wọ́n ọba ní gbogbo ohun tó sọ kalẹ̀ ni mo gbọ́, gbogbo ohun tó sì kọ kalẹ̀ lòun nímọ̀ nípa rẹ̀. Ǹjẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé testament, tí ẹ̀ ń dabarú rẹ̀, tẹ́ ń dórí rẹ̀ rú, ẹ gbọ́ o, Ọlọ́run ti wí fún yín o. Ọlọ́run ọba wa ń sọ wípé nínú àfikún ọ̀rọ̀, faman khafa min musin janafan aw ithman fa aslaha bainahum. Tọ́ ẹ̀yin tí wọ́n wá ń sàsọ́ọ́lẹ̀ fún, ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ̀yin àfáà, ẹ̀yin àgbààgbà, tẹ́ wá wà ń jókòó tí bàbá tó fẹ́ kú ó wá ń sàsọ́ọ́lẹ̀, ńgbọ̀ wá bẹ̀rẹ̀ sí ní sàsọ́ọ́lẹ̀ yìí, ẹ wá ń ṣàkíyèsí káfà bìmánà àlímọ̀ aw tàwákọ́, ẹ wá látara ìmọ̀ tá a ti fẹ́ yìí, ẹ wá ń ṣàkíyèsí wípé bí bàbá yìí ṣe ń pín kínní, bí ṣe ń sàsọ́lẹ̀ yìí, ń bà kan jẹ́. Ẹ wá àbí pé ẹ wá bẹ̀rù wípé àsọ́lẹ̀ tó sọ yìí yóò bà nǹkan jẹ́ lọ́jọ́ iwájú, yóò da nǹkan rú. Àmọ́ ẹ rí wípé bí ṣe ń ṣe àìmọ̀ ní mú un ṣe, kò tají, Kò tí ì mọ ìnira tí ń bẹ nínú àsọ́ọ̀lẹ̀ tí ń sọ ni. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, àwọn ìfman jánáfà ni pé ń pè ní pé àbòsí ń sọ àsọ́ọ̀lẹ̀ ní sọ àsọ́ọ̀lẹ̀ ni tí ń tẹ̀ sáwọn sára àwọn ọmọ kan jù kan lọ. Gẹ́gẹ́ bíi wípé bàbá ti mọ̀ wípé ogún tóun ó pín nísìn, tí wọ́n bá fẹ́ pín ogún lẹ́yìn tòun, wọ́n á pín dọ́gbadọ́gba ni. Ó wá fètè sí i, ó wá ń sọ wípé nítorí pé Islam gbani láyè láti fún ọmọ ọmọ, láti sàsọ́lẹ̀ fáwọn ọmọ ọmọ. Ó wá fètè sọ afọgbọ́n sí wípé ọmọ alágbájá ẹ bá ń fún ní nǹkan báyìí, ọmọ alágbájá ẹ fún ní nǹkan báyìí, léyìí tó ti mọ̀ wípé gbogbo tó ọmọ ní bá gbà ó di tìyẹ́ ẹ̀. Nígbà yẹn bá ti ń dánwó ẹ̀wò, bàbá bá ti bẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Àwọn ìsìnmọ́ àbí léyìí tó ṣe pé òun kò mọ̀ ló fi sọ yìí o, àbótẹ̀wá mọ̀ọ́mọ̀ ló fi ń sọ. Tó bá di pé ismu ń tá a ṣe tó jẹ́ṣẹ̀, tá a sì sí wípé tó pé tí wọ́n bá gbẹ̀ṣẹ̀ la àmà kásẹ̀ bá tán alẹ́ àmà kásẹ̀ bá ti ní ó mọ̀ọ́mọ̀ ló fi gbẹ̀ṣẹ̀. Fa aslaha bainahum, nígbà tó ti rí wípé fanfa ó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ lẹ́yìn kìíní, ó ṣàtúnṣe. Èyí ń já sí wípé ó ṣàtúnṣe láàrin wọn nígbà tó bá jẹ́ sí wípé bàbá ti kú tánu láàrin àwọn ọmọ nu. Aslaha bainahum, láàrin àgbà tí ń bẹ ń bẹ tí wọ́n ń pín, wọ́n ń sàsọ́lẹ̀ lójú rẹ̀, àti bàbá tí ń sàsọ́lẹ̀ àtàwọn ọmọ ẹ̀ gbogbo, àwọn ní aslaha bainahum ní tó bá jẹ́ sí pé lójú ayé ẹni tí òkú kù fún ni, ẹni tó fẹ́ kú ni, láti ṣàkíyèsí nǹkan ni, láti ṣàlàyé fún wípé ah, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, àwọn ọmọ yìí o, ẹ bá ṣe báyìí, yóò dà, yóò mọ nǹkan mọ̀ dàrú, kọ́ mọ̀ bàjẹ́ lérí wọn o, ló ṣàtúnṣe ni kẹ́ni inú tó kú o. Fala isma alayhi, kò sẹ́ṣẹ̀ níbi pé ká ṣàtúnṣe ni. Àmì àbí pé nígbà tí ẹni ní ti jáde láyé, tá a wá wo tẹ̀sítàmọ́ rẹ̀, tá a wá rí wípé abó ṣe ṣe yóò dáa, ó nídìí àtúnṣe, tá a bá sì wá tún un ṣe lẹ́ni tó já sí pé a kó àwọn ọmọ yìí jọ, la sì ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, la ṣàtúnṣe láàrin wọn, ìyí tẹ̀sítàmọ́ padà lérí bẹ́ẹ̀, fala ithma alayhi, kò sẹ́ṣẹ̀ lérí ẹnìkan kan níbi irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Inna Allaha ghafurur rahim, ọba aláforíjì ni ọba Ọlọ́run, ọba tí ń foríjì gbogbo ẹni tó bá ṣàtúnṣe nínú testament tí wọ́n gbé kalẹ̀, ó ṣàtúnṣe rẹ̀ lọ́la wípé tí mẹ́mbẹ́ ò dáa, Ọlọ́run ọba ó foríjì, yóò foríjì àwọn ọmọ náà pàápàá tí wọ́n gbà àtúnṣe ni, Ọlọ́run ọba ó foríjì wọn. Rahimun, ọba tó sì wá kẹ́ ẹnì kọ̀ọ̀kan ni, yóò kẹ́ àwọn ọmọ tí wọ́n gbà àtúnṣe, yóò sì kẹ́ni tí ó ṣe àtúnṣe ni. Kò ní jẹ́ sí wípé ìṣàtúnṣe ni kò ní jẹ́ ìyà, kò sì ní jẹ́ ẹ̀ṣẹ̀ fún ní ọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́wọ́n ọba kí ó gbàdúrà wa o, kó fún alágbọ̀yé Alukur'ani títí tí a tún fi máa pàdé yín, a tún fi máa pàdé nínú ìpàdé tí ń bọ̀ lérí tafsir Alukur'ani o. Ẹ máa bẹ lálàáfíà, ẹ máa bẹ níkẹ́, ẹ máa bẹ nínú ọlá Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله